Eégún ara ọ̀run kìkì eégún rárá bọ́ balẹ̀ ẹ̀rù gàlè gbéra nílẹ̀ kò dìde egungun ara yé o. Òrìṣà tí ń bẹ lálẹ́dí ọ̀run, èpè ní ara ọ̀run kì í sohun àmúṣeré. Ìtẹ̀lẹ̀ the icon Hulk àti fi wá studio lónìí. Ẹ̀ ti pogun dandan ní kẹ́ rógun, ẹ̀ ti pèjà dandan ní kẹ́ jíjà. Èèyàn dúdú ìsẹ̀ni àmúṣeré, èyìnbó ọmọdé dúdú nù sàsùn. Aráàlú ẹ̀ sọ fún o pẹ́rẹ́ àwọn bẹ̀ lábẹ́ aṣọ bíi tàtijọ́, bẹ́ẹ̀ ni ọ̀gbẹ̀rì ò mọ̀. Èé dùgbẹ̀dùgbẹ̀ tí fi lókè bẹ́ẹ̀ ni ó fẹ́ já. Ẹ dìde, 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 ogun ti yá o. Ẹ wo bí kí ṣe ń dá lóko tó ń para lé àjájì lọ́nà, ó pèrò ọ̀nà iná jó lóko kò dáwọn ọmọ ìlú sí mọ́. Aláwọ̀ dúdú wọn ti parapọ̀, wọ́n dìde. Akíkanjú ni wá, bẹ́ẹ̀ ni a kì í ṣẹrú, bẹ́ẹ̀ ni a kì í sọ̀lẹ̀. Yorùbá kì í ṣe wọ̀fà. Ìbọn ṣe pàwó lanu ó sọ̀rọ̀ pé kó lórí odò rí ẹ̀mú ìdá mi ń jò wèrè. Ẹni ò bá láyà kó má ṣe wá sójú dé àjàgùn. Gbógun bá bu bàbá ta ni ó lè délé wíjọ́? Ó kàrá lé, ó kàrá oko, ọ̀rọ̀ ọ̀hún dísọ àtayọ̀ ọ̀yàn hàn ẹ̀jẹ̀ bòlò lọ́nà tẹ̀sà. Ogun márèlú mi ò, ọmọ lọ́mọ ni ó lọ rẹ́ pa. Èèpọ̀ omi jábọ́ lójú akọni. Ta ni ó bá ní gbẹ́rù yín dé rí? Ta ni ó bá yín gbẹ́rù yín dópin? Abániṣẹ́ tẹ̀ o yóò jáde sí sinimá látọ̀ndé 15 August ọdún tí a wà yìí ni. Èmi Àkànbí ló sọ bẹ́ẹ̀, wọ́n ní máa yọ wí. Eégún ara ọ̀run kìkì eégún rárá bọ́ balẹ̀ ẹ̀rù gàlè gbéra nílẹ̀ kò dìde egungun ara yé o. Òrìṣà tí ń bẹ lálẹ́dí ọ̀run, èpè ní ara ọ̀run kì í sohun àmúṣeré. Ìtẹ̀lẹ̀ the icon Hulk àti fi wá studio lónìí. Ẹ̀ ti pogun dandan ní kẹ́ rógun, ẹ̀ ti pèjà dandan ní kẹ́ jíjà. Èèyàn dúdú ìsẹ̀ni àmúṣeré, èyìnbó ọmọdé dúdú nù sàsùn. Aráàlú ẹ̀ sọ fún o pẹ́rẹ́ àwọn bẹ̀ lábẹ́ aṣọ bíi tàtijọ́, bẹ́ẹ̀ ni ọ̀gbẹ̀rì ò mọ̀. Èé dùgbẹ̀dùgbẹ̀ tí fi lókè bẹ́ẹ̀ ni ó fẹ́ já. Ẹ dìde, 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 ogun ti yá o. Ẹ wo bí kí ṣe ń dá lóko tó ń para lé àjájì lọ́nà, ó pèrò ọ̀nà iná jó lóko kò dáwọn ọmọ ìlú sí mọ́. Aláwọ̀ dúdú wọn ti parapọ̀, wọ́n dìde. Akíkanjú ni wá, bẹ́ẹ̀ ni a kì í ṣẹrú, bẹ́ẹ̀ ni a kì í sọ̀lẹ̀. Yorùbá kì í ṣe wọ̀fà. Ìbọn ṣe pàwó lanu ó sọ̀rọ̀ pé kó lórí odò rí ẹ̀mú ìdá mi ń jò wèrè. Ẹni ò bá láyà kó má ṣe wá sójú dé àjàgùn. Gbógun bá bu bàbá ta ni ó lè délé wíjọ́? Ó kàrá lé, ó kàrá oko, ọ̀rọ̀ ọ̀hún dísọ àtayọ̀ ọ̀yàn hàn ẹ̀jẹ̀ bòlò lọ́nà tẹ̀sà. Ogun márèlú mi ò, ọmọ lọ́mọ ni ó lọ rẹ́ pa. Èèpọ̀ omi jábọ́ lójú akọni. Ta ni ó bá ní gbẹ́rù yín dé rí? Ta ni ó bá yín gbẹ́rù yín dópin? Abániṣẹ́ tẹ̀ o yóò jáde sí sinimá látọ̀ndé 15 August ọdún tí a wà yìí ni. Èmi Àkànbí ló sọ bẹ́ẹ̀, wọ́n ní máa yọ wí.